Adíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú NNPP Rabiu Kwankwaso, nígbà tí ó ń bá àwọn alátìlẹyìn ẹgbẹ́ náà sọ̀rọ̀ ní olú ilé ẹgbẹ́ èyí tó wà ní Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, ṣe ìlérí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti pèsè ìjọba tó péye àti ìlérí ìlọsíwájú tí wọ́n bá lè dìbò yàn án pẹ̀lú ṣíṣiṣẹ́ takuntakun láti wá ìyanjú sí ìpèníjà ààbò tí ó ń kojú orílẹ̀-èdè yìí nípa gbígba mílíọ̀nù 1 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú iṣẹ́ ológun láti kojú ìpèníjà ààbò tí ó ń dúnkookò mọ́ ìṣọ̀kan àti àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Ó wáá rọ àwọn olùdìbò láti jáde ní pẹrẹu láti ṣe ìrànwọ́ nípa dídìbò fún òun láti lè mú kí èròńgbà láti pèsè ẹ̀kọ́ tó péye, ìdàgbàsókè àwọn ọ̀dọ́ àti ìró àwọn obìnrin lágbára gẹ́gẹ́ bí èèkàn nínú àwọn ìfojúsùn ẹgbẹ́ òun ní ìṣèjọba. Àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú NNPP láti jákèjádò ilẹ̀ Nàìjíríà wá rọ àwọn alátìlẹyìn ẹgbẹ́ láti ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party nínú ìdìbò àpapọ̀ ilé wa tó ń bọ̀ lọ́dún 2023. Lékan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.